Mi fún ṣé ọmọ Bọ́láńlé Àbíkẹ́, ṣóun ló ń wá ló ń sọ̀sọ́kùsọ lórí péèjì mi, àbí tí n bá ṣí àwọn èèyàn mi sílẹ̀ pé kán bá mi fún ẹ ní rẹ́síwá, wàhálà ẹni tó sìn tó fi kú nìyẹn. Mi ò mọ̀ kí ẹnu àṣẹ lẹ́nu mi torí ẹ̀mí ṣe kí n ṣépè fún yàn. Ó jẹ́ má kàn ìdí nínú yàn lọ́dọ̀ mi. Mi ò kí ń ṣépè fún yàn. Ẹni tí bá ṣépè fún, lọ béèrè dáadáa, wòlíì kankan ò lè bẹ́ẹ̀ wẹ̀, wòlíì ò lè bẹ́ẹ̀ wẹ̀. Lọ béèrè mi, wádìí mi, lọ béèrè, wọ́n á sọ fún ẹ, ò lè rí wẹ̀. Kọ́lọ́ má jẹ́ kó wá sí orí social media, kó wá sórí Facebook, kó wá kan tó mọ̀ sí. Anybody tó bá wà lọ́ndà platform yẹn tó bóyá ó lo ní real name àbó jẹ́ ghost kan, mi ò fẹ́ rún ẹ o. Anybody tó bá ti ń tọwọ́ tó fi ń tẹ́ ni, odidi ẹyọ ọ̀rọ̀ kan tí bá sọ sínú ayé ẹ, aṣí ọ̀rọ̀ ní bó ṣe máa bá kú nìyẹn. Lọ béèrè mi dáadáa o. Mi kọ́kọ́ ju ìṣẹ́kọ́ ṣépè fún yẹn o, ṣùgbọ́n tí bá ṣẹ́ fún ẹ.
Madam, mo fẹ́ bá yín dá sí ètò ni mà.
Ẹ ló ta ló ń sọ̀rọ̀?
Hello, aláṣẹ lọ́nà mo ti ń sọ̀rọ̀.
Ó dáa sir, you're welcome, sir.
Mo fẹ́ bá yín dá sí ètò ni mà.
Ẹ káàbọ̀ sir.
All right, ma.
Yes sir.
Second time, second time.
Wàá, second time, okay.
Ṣé rí nǹkan tí Sọjí ṣe yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́.
Yes sir. Yes sir.
There is nothing to be ashamed of pẹ̀lú ìyá Esabod àbí Tina, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ọkùnrin lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ yìí o.
Ọkùnrin tí ò bá lè tọ́jú ọmọ, definitely ẹ lè expect wọn kó jèrè ọmọ, ṣó ti yẹ? Ṣó ti yẹ kí tí àyà fi lè kó àwọn ọmọ yẹn kó Nàìjíríà Wọn dé lu ìbò tó dẹ̀ tó tọ́jú wọn tó fi dìyàn láyé, tó ti yẹ?
Ah ah, ó try now.
Ṣé adé gbogbo yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. Sọjí tó ní pé màmá ò tọ́jú ọkọ ẹ̀, bàbá Sọjí ṣó máa ń send owó sí ìyá Sọjí síbi níbi tí ìyá Sọjí wà? Àbí ìyá Sọjí máa ń send owó sí bàbá Sọjí? Ṣé báwọn náà ti kọ́ra wọn lẹ̀ tipẹ́tipẹ́? Ṣé ìyá bàbá Sọjí mọ bí ìyá Sọjí ṣe tó yẹ ń fìdí ara ẹni tó wà báyìí? Ṣé òun mọ̀?
Bóyá kábíyè lọ́wọ́ Sọjí pé ṣé ìyá ẹ̀ ń fowó ránṣẹ́ sí bàbá ẹ̀?
Tọ́jú àkọ́kọ́ bàbá ẹ̀ ń jẹ̀yà. Ṣẹ́rí obìnrin tó bá wà ní ọkọ tó ń wẹ̀yìn wò, tó ló ń bá ex ẹ̀, tí ń bá jẹ́ ọkùnrin tó bá ka mú, ṣe pé ìṣìnà ló máa pè é.
Ṣìnà ni, kò róògùn ẹ̀ ṣe, ṣìnà ni.
Ìṣìnà. Ó gbọ́dọ̀ obìnrin gbọ́dọ̀ distance ara ẹ̀ pẹ̀lú ex ẹ̀ ni. And exactly tí wọ́n máa nǹkan tí ìyá Esabod yẹn ṣe nìyẹn. So kí wàá ló kan ìyá Esabod pẹ̀lú ọkùnrin 37 years? Ọlọ́run ẹ̀ka wojú obìnrin jẹun.
Àmín.
37 years, ẹ̀ plan ara yín. Bàbá bàbá tèmi nílé nílùú wa, bàbá mi ò kọ́lé, bàbá bàbá mi ò filẹ̀ ní àwọn ọmọ ò kọ́ ilé yẹn, ó ti ń wó. Kò sẹ́ni tó fẹ́ kọ́lé, kò sẹ́ni tó fẹ́ kọ́lé ẹbí, kò sẹ́ni tó fẹ́ kọ́lé family, kò sẹ́ni tó fẹ́ kọ́ náwó sílé family.
Ó ga ọ.
Family àkókò tí bá ti kú.
Lé family. Ẹ tó bá tiẹ̀ bá fẹ́ kọ́lé family, ṣé ẹ duty obìnrin ni láti tó bá tiẹ̀ ní wọ́n fẹ́ tún lé ṣe ní family house, ṣé duty obìnrin kó lọ tún lé family ṣe?
Obìnrin tẹ̀ lè kọ́ tó bá tẹ̀ jẹ́ pé ìwọ nìkan nìyá ẹ̀ fẹ́. Ọkùnrin tó bá ti fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, tẹ́ ẹ bá ti kọ́lé, ilé yàwó, tẹ́ ẹ bá ti kú ni. Tẹ́ ẹ bá ti kọ́lé, tẹ́ ẹ bá ti níyàwó, tẹ́ ẹ bá níyàwó kan, àwọn ọmọ lè gather together. Ilé bàbá wọn ni nà, ìyàwó kan dẹ̀ lọ ní àwọn ló ní, wọ́n lè kọ́. Bọ́ tó di níyàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún, èmi máa lọ kọ́lé fáwọn míì. Bàbá yẹn ti ṣe èrè màdàmọ́ dàbọ̀ máa bẹ́tọ̀.
God bless you, sir. Tá a bá ń pè nǹkan ní family house, ilé family house, ṣé lè bàbá bàbá wọn, ṣé alàgbà Láńrè bá ń wò ó nìkan ni wọ́n bí sínú ilé yẹn tó? I mean, understand family house ẹni kí ìyàwó, ẹ̀yin ọkùnrin tẹ́ bá dúró pé ìyàwó tẹ́ ẹ fẹ́, ìyàwó tẹ́ ẹ fẹ́ ni ó wà máa bọ́ ọmọ tó ọmọ yín tó jẹ́ ọkùnrin, tàbí ẹ̀yin family kan ní ẹni ìgbàgbọ́ pé ọmọ obìnrin, ọmọ àǹtí mi ló máa tún lé family house ṣe, àwọn ọmọ yòókù ńkọ́? Ṣé Esther Tókunbọ̀ Abọ́dẹrìn nìkan ni wọ́n bí sínú ìdílé yẹn ni? Wọn ò ní ẹlòmínú family yẹn? So ìgbà tí Tókunbọ̀ ẹ̀yẹ Sábọ̀dù bá forí jágbó kiri pé kó lè kó ayé tó ń lé da, kó lè nítumọ̀, ìgbà tó bá forí jágbó tán, tó ṣe wàhálà lórí àwọn ọmọ káwọn ọmọ ẹlẹ́jẹ̀ èèyàn tán, kó tún wá gbéra ẹ̀ lọ, kó lọ lé family house, kó ní mo ti lówó, mo ti arrive o, ilé bàbá bàbá tó yẹ pé bóyá ìdí bíi mẹ́jọ ló wà ńbẹ̀, generation wo ló ní ilé yẹn tí o mọ̀ tẹ́ wá sàn family house? Ṣé Sábọ̀dù lòun ò kọ́lé? Tó bá fẹ́ kọ́lé, yóò kọ́lé tara ẹ̀ ni. Ta ni Dáúdù ilé wọn? Ṣé wọn ò ní Dáúdù ilé wọn ni, àbí wọn ò ní bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ yìí ṣe wá kan Ẹsábọ̀dù. Òun náà ni ó lọ ex ẹ̀ tó ti filẹ̀ more than 30 years, òun náà lá lọ fún un lówó. Ẹ̀ tún jáde síta pé kó tún lọ mú ẹ̀yìn ilé family house kó lọ tún ṣe. Nínú ẹ̀yin tẹ̀ ń wò mí, èèyàn mélòó ló lọ kọ́ ilé family house nínú wa tó jóbìnrin?
Obìnrin bá ti lè kúrò, tó ti kúrò nílé, kò jẹ́ orúkọ yẹn mọ́, á tún lọ jẹ́ orúkọ ọkọ ẹ̀, kódà bí ò change orúkọ. Irú Jọkẹ́ Stevenson kò change orúkọ, èmi náà orúkọ bàbá mi ni mò ń jẹ́. Ṣùgbọ́n when it comes to family, ilé family, lọ́kàn pẹ̀lú ilé family, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò. Ó lè jẹ́ ilé bàbá bàbá, ó lè jẹ́ ilé bàbá bàbá bàbá, àwọn ìdí ìdí wà. Àwọn family tó ń gbénu ilé yẹn, wọn ò lọ. Ọmọ káwọn ọmọ wọn rò yí pé òkè o, ibẹ̀ ni bàbá wa wà, ibẹ̀ ni ìyá wa wà, ẹ jẹ́ ká dáwó ká túbẹ̀ ṣe, tún máa bá wọn máa túbẹ̀ ṣe. Are you making sense? Ọ̀tẹ̀ rìkísí ní gbogbo tá a hold for this social media. Ó ṣe jẹ́ páyé obìnrin ló ń tọ́ pínpín, ó ṣe páyé obìnrin ló fẹ́ pull down, ló fẹ́ mú wálẹ̀. Lọ́ tó bá rí ìjà obìnrin, ó mọ̀ pọ́lọ́run ọba mi tá a rí ìkókọlà. I want you to share this show. Share this. Ah ah, buy stars. Oh, ah, star mélòó lẹ ti rà lónìí? Ẹ jẹ́ ká wo star tẹ́ ti rà. Ẹ ra star púpọ̀ o. You have to buy more stars. Oh yeah, buy stars o. Èmi á kúrò èbú ẹ, èmi gangan ló ń pèlè èbú dọ́là. Ẹ jẹ́ kó máa bú mi. Òótọ́ ọ̀rọ̀ lé pé ká máa san. Encourage this show with buying. Oh yeah, with you buying stars.
Ẹ ká sọ ma.
Yes, mommy.
Pé màmá fi ẹni ẹlẹ́ 30 something years kò kí ń ṣe ẹjọ́ rárá. Ẹni tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tí mo mọ̀ pé ó ń kó obìnrin, bí bàbá yẹn ṣe sọ, kò lè jàǹfààní mi. Tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́.
Tí mo ti fẹ́ lẹ̀ tipẹ́. Tí bàbá fẹ́ náà rẹ̀ confam tóun máa ń kóbìnrin, kò lè jẹ àǹfààní mi. Káwọn ẹbí wọn lọ gbé wọn.
Ah, á dáa fún yín, my sister. Mo like ọ̀rọ̀ wọn, ṣókí ni. Ọkùnrin tó fẹnu ara ẹ̀ sọ wípé òun kóbìnrin, kí ọkùnrin wà kó máa mú, kó máa kóbìnrin, kó máa mu ọtí àmupara. Ẹ̀yin náà tẹ́ bá ti rú bàbá yẹn, ti máa mọ orú èèyàn bó ṣe dìrẹ́ tó fi mu ọtí, tó máa mu ọtí, tá máa ta gbogbo nǹkan tó ní. Gbogbo obìnrin tó ti kó yẹn, tó ń kó yẹn, tó ń kó yẹn náà, kò rí nǹkan kan bẹ́ẹ̀ náà tó lè rántí pé èmi àtẹni àmọ̀jọ́ ṣe tàǹtìrìntìrìn kó tú ayé ẹ̀ ṣe. Nínú gbogbo àwọn obìnrin tó kójọ ìkójọ, kò sí tó sọ pé òun lóyún fún rí, pé òun bímọ rí, òun bímọ fún rí. Kí ni bàbá yìí fi ọjọ́ àárò ẹ̀ ṣe? Because gbogbo ìgbà tí wọ́n ń sọ yìí, Esabod was just in her 20s when it happened. Èèyàn wà ní 20s ẹ̀ gbani, are talking about 90s, in their 60s. You are fool. Èmi ò kó yẹn jẹ o, ẹ mú ẹ ṣàlẹ̀ o, ẹ kó lẹ̀. Ẹ̀kọ́ ló máa jẹ́ fún gbogbo àwọn obìnrin. Ẹ̀kọ́ ló jẹ́ o, nítorí wípé ìwọ tí irú ẹ bá ń ṣẹlẹ̀ sí, ẹ̀kọ́ tó orí mú ni wípé kò ka yí ẹ, ẹ̀kọ́ tó kọ́ ẹ nìyẹn. Ìwọ tó bá sì lọ ṣu òṣùká, tó lọ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ìdílé onídìílé, tó bá gbé sórí, your own o. Obìnrin wá lu òyìnbó, ọ̀rọ̀ tí mo ń sọ lọ lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n flag wa. Ṣé mọ̀ pé ọkọ ẹ̀ tó wà ní Nàìjíríà, lẹ́yìn tóbìnrin yẹn wà ń bí pẹ̀lú ọmọ mẹ́rin, ọkọ wa pè lọ́jọ́ kan, ló wá ń sọ fún pé ẹ kinní kan kinní kan, àwọn ọ̀rẹ́ òun ẹ wọ́n sọ fún òun wípé ẹ ó ní mọ́tò òun ní problem. Ọ̀gbà táwọn tiẹ̀ ń jáde, mọ́tò òun bá takú, àwọn tì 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 ni. Ẹgbà kan yẹn wá ní, ẹ pẹ̀lẹ́, ẹ gbé lọ́lé mẹkáníìkì ni, ẹ òun gbé lọ́lé mẹkáníìkì, àwọn ọ̀rẹ́ nǹkan tiẹ̀ fóun ṣe yẹ̀yẹ́ ni, yẹ̀yẹ́ kẹ̀. Ẹ wọ́n sọ fóun pé ẹ ṣèbí ìyàwó ìyá yìí wà ní àbúrò, wà lamẹ́ríkà, kò lè ra mọ́tò fún ẹ. Mo wá béèrè lọ́wọ́ obìnrin yẹn, mo ní, "Madam, ṣé wọ́n ní mọ́tò?" Àwọn olóhùn ò tí ì ní mọ́tò òun, ṣe ìsọ̀pọ̀ kọ́lọ̀ tiẹ̀ ṣe àwọn ọmọ yìí ìtó fẹ́ wọ kinní school kinní kan, tó bá tiẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn kinní kan nǹkan tó bá tó fẹ́ save owó, òun tiẹ̀ sáré fẹ́ ṣiṣẹ́, kò lè rówó tó máa fi lọ sáì school. Mo wá rò pé ẹ̀ tí ì ní mọ́tò, ẹ ṣe ń save owó, ṣé ẹ ti ṣèwé? Ó lọ́kọ̀ òun, ó lóun ò tí ì ṣèwé. Ṣọ́kọ yín wá béèrè pé látìgbà tẹ́ ẹ ti débi, ṣé ẹ ti ṣèwé? Ọkọ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti ṣèwé. Ọkọ ò mọ̀ báwọn ọmọ yẹn ṣe ń lọ sí school.
Ṣùgbọ́n àwọn family wọn máa expect pé ṣebí ìyàwó ẹ̀ wà l'abroad, ó yẹ káwọn ọmọ tiwọn kó máa live life o, big man life ní Nàìjíríà. Iṣẹ́ tí bàbá yìí ń ṣe kó òun nìkan ló wà Nàìjíríà, kò sí bùkátà ọmọ kankan lọ́rùn ẹ̀, owó tiẹ̀ ó ń dáná ni. Obìnrin tó wà níbí ló máa san bills, á san hospital bills, á san owó ilé àwọn ọmọ, á tọ́jú ara ẹ̀, á tọ́jú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, á tún máa ọkọ á tún máa expect kó tún máa kówó fóun. Ó lóun dẹ̀ máa ń fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọkọ á máa sọ pé yẹn ṣé wà ebi ń pa bàbá yín o, bàbá yín ò lówó lọ́wọ́. Irú ó pẹ́ kébi tó luru bàbá yẹn pa. Wà wà Nàìjíríà, wà máa retí kóbìnrin kan kó máa ṣiṣẹ́, kó máa kówó ránṣẹ́ sí ẹ. Wọ́n ń ṣàwọ́ lójú títì ní Nàìjíríà ni. Èyí ń ṣiṣẹ́ owó lọ́hùn ni. Wọ́n ní lamẹ́ríkà wọ́n gbégi owó síbí ni. Wọ́n ní ní Canada wọ́n gbégi owó síbí ni. Wọ́n láwọn tó wà ní UK wọ́n gbégi owó síbẹ̀ ni. Àwọn tó wà ní Dublin wọ́n kówó lẹ́gbẹ̀ẹ́ gọ́tà ni. Gbogbo àwọn tó wà ní Germany, tó wà ní Turkey yẹn, owó wà lábẹ́ pillow wọn, wọ́n kó mbẹ̀ láràárọ̀. Why? Ẹ̀yin ọkùnrin yìí need to wake up. Ẹ try kẹ́ ẹ ní good relationship, good rapport pẹ̀lú àwọn ọmọ yín, kẹ́ ẹ lè jèrè wọn nígbà tó bá yá. Hello, caller.
Ẹ káalẹ́ ma.
Yes ma, ẹ káalẹ́ ma, ẹ káàsán bí ma.
Ẹ kú ètò alẹ́ ní lọ́dọ̀ tí wàá.
Mo ti rí bẹ́ẹ̀.
My first time of calling in.
Wow, you are welcome, ma.
Yes ma, God bless you.
Amen, and you too.
Àtúbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín mà.
Tèmi ò pọ̀ o, tèmi kàn ní pé I don't understand our people, honestly, the way they reason.
Ah.
And I don't know, táwọn èèyàn mọ̀ ọ̀rẹ́ tí wàá máa sọ nǹkan mi. Àwa gan tá a ṣe wà yìí, mẹ́rin ni wá. Ilé bàbá wa, ẹ̀gbọ́n wa ní ẹ kinní kan àti ẹ̀ní dá lóhùn á nítorí kíni gbogbo wa láti travel àtàsìn bẹ́ẹ̀. A ní ẹ òun rí bàbá wa tó ń sunkún lọ́rùn ilé òun, á ní ẹ sílẹ̀ ká tó wá ní family. I don't understand how people say it. Honestly, I don't get it. Aláṣàbí, èèyàn tọ́lọ́run ti gbà ní and kò séèyàn tó lè mú màmá ẹ̀ wálẹ̀, wọ́n máa bá léwọ̀ nípa alágbára Ọlọ́run.
Àmín.
Ṣẹ̀dá rí Sọjí fúnra rẹ̀, ọ̀bọ ló máa pa rẹ̀. Èèyàn kò ní pọ̀.
Ọ̀bọ ló máa parẹ́.
Yes, see his life already. So ṣé èèyàn tó ń gbé l'abroad, èèyàn tó ń gbé ní Nàìjíríà, tó ń gbé ní inú ìrà gan, their life is better off him. Òun dànù òun tó ní òun gbé lóyìnbó. Look at his look, his physique, kò láṣọ gidi. So I don't think anybody should say anything against him again. It shows all over him pé Ọlọ́run gan bínú sí. So Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ma. My sister, God bless you ma. Ẹ ṣé gan, thanks for your contribution.
Yes.
Amen.
Yes, ma.
Òótọ́ ọ̀rọ̀ ni, ó máa ń dàbí ìsọkúsọ ni. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ alàgbà Sọjí wípé ẹ dákun nítorí ìtọ́ lọ́hùn, ṣé mummy yín kọ́lá yẹn tó pè lẹ́ẹ̀kan ló ní ká béèrè? Ẹ má gbàgbé o, mo ní wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín ni o, ẹ má bínú o. Ṣé mummy yín, ṣé òun ló ń fowó oúnjẹ ránṣẹ́ sí bàbá yín? Ẹ jẹ́ ká jọ rò ó. Gbogbo àwa tó jẹ́ wípé a wà lórí ètò yìí lónìí, tó jẹ́ pé bóyá àwọn parents wa wọn ò sí together mọ́, bóyá wọ́n wà láyé, ṣé àwọn ló ń fowó, ṣé ìyá yín ló ń fowó oúnjẹ ránṣẹ́ sí wọn? Ṣé ńgbà tí bóyá wọn ò sí láyé mọ́, ṣé ńgbà tí wọ́n wà láyé yẹn, nígbà àsìkò tí wọ́n yẹn, ṣé ìyá yín ló máa lọ ń fún bàbá yẹn lówó oúnjẹ níbi tó wà? Òun ló máa lọ máa ra carpet sínú ilé wọn, ló máa bá ra curtain, ló máa ra TV? Wọ́n ní kò tiẹ̀ ní TV, kò tiẹ̀ ní kinní kan. Ìgbà tóun ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ tiẹ̀, ṣọkùnrin ọkùnrin ló máa ń tonú ilé, ọkùnrin ló máa ń tonú ilé. Ní ìsìn táyé bàjẹ́, táyé ti dojú kàn mí lẹ́rìí wípé ọkùnrin gan máa wọ́bẹ̀ tó ti jiná, wọ́n máa wá ilé obìnrin tó ti kọ́lé, tó ti ra TV, tó ti ra fíríjì, tó ti ra gbogbo ẹ̀ sínú ilé, tí wọ́n kàn máa mú aṣọ wọn sínú nylon bag, tí wọ́n á gbé lọ lé ọkọ, wọ́n á gbé lọ lé ìyàwó. Àwọn ló pọ̀ jù nínú àwọn ọkùnrin tó wà ní ìsìn. Ṣé ayé nìyẹn? I don't understand. Ṣé ayé nìyẹn? Òótọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ pé ká má sọ wọn o, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Why are you blaming that woman? Because of Adé Ọmọ́táyọ̀.
Mọ̀ pé nǹkan Adé Ọmọ́táyọ̀ sọ confam ní àbá àti irọ́ kò parọ́, confam ni. Ó wá, you are pained. Ìjọ tí ìyẹn Sábọ̀dọ̀ ti support ẹ lórí ìhòòhò obìnrin tó gbé jáde, àtìgbà náà ló ti ó wá bí kí relationship yẹn stand. Ìyá ẹ̀ sọ pé àníṣe èmi gan máa wà kóòtù, àní tó ṣe òdà, èmi gan màá lọ bẹ́ẹ̀ gbé case ẹ jáde, màá lọ bẹ́ẹ̀ ṣe kíní kan jáde. Ṣé o rántí? Mo rántí sórí, mo rántí ṣó ìyá yẹn. Àtìgbà yẹn ló ṣáà ti ń japoró, ló ṣáà ń japoró. Ó wá ń tọ̀rọ̀ òun interview bàbá ń bàbá, ó wá ń tọ̀rọ̀ bọ̀ lẹ́nu. Ṣé o rí pé maturity nìyẹn Sábọ̀dù lò? Ṣé o rí pé kò sọ̀rọ̀ bàbá yẹn láì dáa? Àbẹ́ẹ̀rí bàbá ńlá maturity. Ó kàn rántí. In fact, ìgbà míì gan máa wà, máa rò pé báwo ni ìyá gan ṣe ń rántí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ bíi 30 something years ago, because èmi rò bí ohun àtijọ́ ti kọjá lọ ni. Bí mo fi ẹ́ sílẹ̀ láàrin oṣù 6, mo ti move on pẹ̀lú life mi. Ohun àtijọ́ ti kọjá lọ, mi ò rántí ayé ẹ mọ́. Tẹ́mi bá lè máa struggle, kóbìnrin máa jìyà, kóbìnrin máa struggle, tí bá pé orí àwọn ọkùnrin mi ò pé, ẹ wàá dúró nídúró obìnrin kó lọ jìyà, kó lọ struggle, kó wá máa tọ́jú yín. Ẹ̀yin ò gbàdúrà pé kó rí tiyín gan kó jórí àpésìn, kẹ́yìn náà kẹ́ ẹ lẹ́nu ntọ́ fi ń ṣọkọ, ntí yẹn fi ṣe bàbá ọmọ kọ́ lọ́wọ́ fún yín. Ẹ gbàdúrà káyé tiyín gan ó nítumọ̀. Ayé obìnrin lẹ jókòó tí kóbìnrin wá tú ayé yín ṣe, obìnrin ló wáyé yà ṣẹ́rú ni wá ni. Ẹ ló mà.
First time caller from US.
Wow, mommy, you're welcome to the show.
Wọ́n lè mi o. Ìyálájé.
Yes, ma.
Ẹ bá wa béèrè lọ́wọ́ Sọjí pé ṣé òun ti kọ́lé bàbá tiẹ̀ àti ṣọ́ọ̀ṣì tiẹ̀? Ní family house bàbá ẹ̀, kẹ́ bá wa bí pé ṣé wọ́n ti kọ́ gbogbo àwọn tó ń pè tó ń bùyá yẹn, ṣé wọ́n ti lọ kọ́ family house wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ti kọ́ ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀? Ṣáwọn ṣóun nìkan ló ń tọ́jú bàbá ẹ̀? Kó tó di kó sorí burúkú wọgbó.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Wọ́n ní ká kúkú béèrè lọ́wọ́ yín, bọ̀dá Sọjí. Wọ́n ìbéèrè òde fàjà, wọ́n ní béèrè ni. Àwọn kọ́là, gbogbo àwọn tó ń comment sọ́dọ̀ yín tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń tẹnu mí ìfẹ́nu tó fi ń wa rọ́ọ̀fù, ẹlòmíì gan ò nílẹ̀ kò ṣoríire. Ó ti wà l'abroad more than 20 years, kò ralẹ̀ débi pé yóò kọ́lé, yóò ṣoríire. Ẹlòmíì wà, gbogbo èso tó tara ẹ̀ jáde, kò sí tó lálùbáríkà wọn, kò sí tó lálàáfíà, kò sí tó níláárí inú wọn. Wàá jáde lórí social media, wàá máa bú ẹnìkan, ẹ máa bú àwọn obìnrin tó tẹpá mọ́ṣẹ́. Obìnrin mi lára àwọn tó ń tẹ nǹkan yẹn, wàhálà alábọ̀dọ́ ni wọ́n. Bí wọn ò fún wọn, wọn ò jẹ. Ẹlòmíì tòbò jẹ lẹlòmíì, bí wọn ò tí ì gún mọ́lẹ̀ kí wọ́n gí mọ́lẹ̀ báyìí, kò tí ì jẹ. Ṣẹ́rù rẹ̀ ni ó yọ pé yóò lọ tún family house ṣe? Nínú gbogbo yín, èèyàn mélòó ló tún family house yẹn ṣe? Soj, ṣé wọ́n gan o tún family house yín ṣe? Ṣé o kọ́lé fún bàbá ẹ? O kọ́lé fún ìyá ẹ? Wọ́n láì rìn jìnnà láì rábùkí ọ̀kẹ́rẹ́ wà láì bẹ́ẹ̀ yẹn bá rìn, yóò rí ìtò sùké. Ẹ kò máa wá sórí social media, ẹ lẹ́ ń tú di èèyàn. Tẹ́ bá fẹ́ ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀, tẹ́ bá fẹ́ bùyẹ sábọ́ọ̀dù, ẹ wá àwọn ọ̀rọ̀ tẹ́ máa fi búra yín, àwọn kinní. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ẹ wá ń tọpinpin 30 something years ago, kò jẹ́ mí o, ẹ kó lẹ̀ o. Wàláì tàlà, ìyẹn ò tiẹ̀ wọlé rárá, nítorí ètò program tó ṣe yẹn, obìnrin tó bá ní làákàyè, ó yẹ kó jókòó kó ronú ara ẹ̀ wò. Ṣe bóbìnrin lèmi náà? Béèyàn bá ti ń fi ọ̀rọ̀ ro rẹ̀ wò, á mọ bí ó ṣe máa dá sọ̀rọ̀, á mọ bí ó ṣe máa dá sọ̀rọ̀. Ẹ ṣe ẹ láwọn àgbàlagbà nù lẹ́yìn ni tẹ́ ẹ lè mọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀kẹ́ tó bọ́ sórí afẹ́fẹ́. Ẹ má bínú o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi o, ó lè mọ tábà yín o. Ṣèbí wọ́n ní dádì yín pé wòlíì ní pólùṣọ́ ni, ṣé ẹ kọ́ ṣọ́ọ̀ṣì fún wọn? Ṣé ẹ ti kọ́ ṣọ́ọ̀ṣì bàbá yín? Ẹ ti kọ́lé fún, ẹ kọ́ fún ìyá yín? Ẹ ló kọlà.
Hello, Ìyálájé.
Yes sir, ẹ káalẹ́ sir. Yes sir, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ ma.
Yes sir.
Ẹ jọ, àwọn afẹ́ béèrè ìbéèrè ni o.
Yes sir.
Abẹ́rẹ́ bá kúrò kó sọ̀rọ̀ sọ́jí. Wípé ìyàwó mélòó ni bàbá ẹ̀ ní kó jáde kó aṣọ wá pa family background tẹ̀ gangan. And again, ṣé tí bàbá ẹ̀ bá tẹ̀ níyàwó one dozen, ṣé àwọn ìyàwó one dozen yẹn ní wọ́n ń bọ́ bàbá ẹ̀?
Ah, alábọ̀dọ̀ bàbá rẹ̀ yànú.
Béèrè question kan làwọn tí Esabod bá forí jágbó lọ nísìnyí yẹn, tí Esabod lówó lọ́wọ́ tí kò ní orúkọ, làwọn sọ́mọ́ máa wá Esabod pé wọ́n fẹ́ gbó lọ Esabod.
Láyé, wọn ò ní rántí ẹ̀.
Bàbá yẹn gan dábì bèrè pé kí ló fọjọ́ àárọ̀ ọjọ́ ayé ẹ̀kọ́ kí ló fi ṣe.
Àìtáyàdó.
Tó bá tẹ̀ ẹ́ ìyàwó ló retire, at what age ló retire? Náà pàtó tẹ̀ ṣe yẹn, Kí ni ó ní reserve tó pé kí àdá kò wúlò tó bá ti pension wọn tó máa fall back lórí àwọn tó bá ní nǹkan reserve yẹn, then tó bá come up pẹ̀lú yẹn, then Esabod can think of how to help him. Báwo ló ti máa help ẹni tó níṣẹ́ lọ́wọ́?
Ah, ó sún mi o.
Ẹni tó lọ́wọ́ lọ́wọ́ kílẹ̀ wọ́n yẹn ṣe.
Ah, Esabod ni ó tún máa bọ́kùnrin.
No, kí Sọjí bá dáhùn pé sọ yẹn.
Ẹ ṣé gan sir, God bless you, sir.
Ẹ ṣé gan sir, bye.
Ah, àwọn ọkùnrin ló tún pè tán tún ní ká máa béèrè yẹn. Wọ́n ní alàgbọ́ lọ́wọ́ gbọgbọrọ, wọ́n ní ìyàwó mélòó ni bàbá yín fẹ́? Ṣáwọn obìnrin yẹn ni bàbá yín dúró tì? Wọ́n dúró dè wọ́n pé tí wọn ò bá mú wá, wọn ò ní jẹun. Àti pé tí Esabod ò bá kó àwọn ọmọ yẹn kúrò, kó ká àwọn ọmọ yẹn travel out, àwọn yẹn á sì wà nínú ìyà yẹn, àbí wọ́n á jókòó ti bàbá olóògógóró? Ẹ̀yin ẹ̀rọ dáadáa o. Ṣé àwọn ọmọ yẹn máa ayé wọn máa nítumọ̀ báwọn ṣe fẹ́ kàwé tí ò bá mú wọn kúrò ńbẹ̀? Ṣé Esabod ti sọ gbèsè, ó ti sọ̀tọ̀ gbèsè ayé ẹ̀ títí títí tí ó lóun ò réèyàn kọ́ òun, ò réèyàn tọ́ òun, kò réèyàn ràn lọ́wọ́, fúnra ẹ̀ ló forí jágbójágbó.